Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí, torí ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ó gba ká sọ Yorùbá lọ́pọ̀lọpọ̀. Ohun tí a máa discuss lé ní òun ní ọ̀rọ̀ new Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, mi ò mọ reason tó ṣe jẹ́ wípé tí wọ́n bá ti tó bá ti fọ̀ jẹ nílẹ̀ Yorùbá, even ní Nàìjíríà gan, we have that problem. I don't understand. They appoint someone as new Aláàfin Ọ̀yọ́, you people supposed to know that a lot of people will come out and say, "No, he's not the right person." Kò ṣe ń ṣẹlẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Irú ẹ̀ máa ma ṣẹlẹ̀ lọ ni, irú ẹ̀ máa ma ṣẹlẹ̀ lọ ni. Ah, ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì náà fẹ́ tó fẹ́ gbé fún náà, àwọn tọ́jọ́ dùn náà wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti Aláàfin Ọ̀yọ́ tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí. Kò sí kírú ẹ̀ má ṣẹlẹ̀ nígbà tó bá jẹ́ pé akíkanjú ẹni, akíkanjú èèyàn kan lọ́lọ́run ní kó bọ́ sípò. Abímbọ́lá Owóadé is the kind of person tí everybody mọ̀, but àwọn kan lè má mọ̀. To me, ìlú Ọ̀yọ́, tó bá fẹ́ jẹ ọba, kò sí kí ẹ wò gbà tí Ọba Adéyẹmí Lámídì èyí tó gbẹ́sẹ̀, ẹ wò gbà tóun náà fẹ́ jẹ ńgbà yẹn náà, a lot of controversy máa wà, ó máa wà, ó máa ṣẹlẹ̀. But ẹ jẹ́ ká dúpẹ́ wípé Governor Ṣèyí Mákindé, ó ti gbé ọ̀pá àṣẹ, ó ti gbé lọ́wọ́ Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ jẹ. Ẹ máa fẹ́ kí a kọ́kọ́ wo fídíò yẹn náà, kẹ́ ẹ bí gbogbo ẹ ṣe lọ, ká wá padà wá.
Yes, sir. Yes, sir. Yes, sir. Let's take a picture together. Just the both of you, sir.
Mo nífẹ̀ẹ́ bí Ṣèyí Mákindé ṣe ṣe lórí ọ̀rọ̀ yìí. Ó sáré ṣe pápápá lórí ẹ̀, torí ẹ wò gbà tí wọ́n ti ń fa ọ̀rọ̀ wípé ìgbà wo ni Aláàfin fẹ́ jẹ. Nígbà tí Aláàfin Adéyẹmí Lámídì tó gbéṣẹ̀, ó ṣe máa ń jẹ́ wípé tó bá fẹ́ jẹ ọba, ó máa ń sábà pẹ́ ní ìlú Ọ̀yọ́. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Kò sí nǹkan táwa èèyàn fẹ́ ṣe sí, torí ẹni tó wà lórí oyè yìí náà, òun náà ó wà entitled síbẹ̀. Wọ́n jẹ́ sọ wípé àwọn ìdílé méjì, pé àwọn ìdílé méjì kan ló ń jẹ Aláàfin Ọ̀yọ́, àmọ́ wọ́n fẹ́ kọ́ àwọn kan sí wípé ọmọ tí yẹn bí pọ̀, kíní kan kíní kan. Ṣèyí Mákindé jẹ́ ń béèrè lọ́wọ́ wọn, ẹ jọ, ṣé wọ́n wà nínú gazette pé wọ́n ń jọba? Ẹ wọ́n ní wọ́n fẹ́ fi sí gbà kan pé bọ̀ tí wọ́n tí wàá fi sínsìn. Ìyẹn òun ṣe ọ̀rọ̀ Ṣèyí Mákindé. Ó ti fi ọba yìí jẹ náà, ó ti fi jẹ náà. Ẹ má jẹ́ ká máa tẹ́lí. No matter how, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé kò sí èèyàn tó bá fẹ́ jẹ ọba àbí tó bá fẹ́ bọ́ sí position kan, kó má rí èèyàn tó máa jẹ́ alátakò ẹ̀. Ìwọ tó o bá ti rí èèyàn tó jẹ́ alátakò ẹ̀, gbà fura fura sọ̀rọ̀ ara ẹ̀. So bírú ẹ̀ ṣe ṣẹlẹ̀ yẹn, èmi rò wípé ó jẹ́ kí inú Abímbọ́lá Akeem Owóadé, ó jẹ́ kí inú ẹ̀ dùn ni, torí pé dandan ni kí àwọn èèyàn ṣalátakò. Ìwọ tó bá fẹ́ jẹ́ èèyàn láyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa dènà dè ẹ́, àmọ́ torí wípé Ọlọ́run sọ̀yàn di àkàndá èèyàn ni ó ṣe máa rí pé àwọn èèyàn máa ṣubú fún ẹ níbi ìrìn àjò ẹ. So èmi expect gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọba Owóadé yìí, torí pé kò sọgbọ́n kírú ẹ̀ má ṣẹlẹ̀ nínú ìtàn ni. Kò sọgbọ́n kírú ẹ̀ má ṣẹlẹ̀ nípa wípé ọba fẹ́ jẹ, èèyàn fẹ́ jẹ, even president. Ẹ wo ti Tinubu náà, even lórí Tinubu ní kọ́kọ́, Gbogbo àwọn tó ti jẹ ẹ̀ẹ́dì tó máa lọ sí court, kò wọlé, ó wọlé, wọ́n rí igi ẹni. Àmọ́ tó wọn bá yẹ pọ̀ wọn lọ wọ́n wọlé, wọn á ní ó wà fantastic, nǹkan tó dáa lọ́ ṣe. So to me, congratulations to him.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.